Orúkọ tèmi ní Ezekiel Àtilọ́lá tí gbogbo èèyàn ń pè ní Tóńbòlò.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yìí. Òṣèré orí ìtàgé kan, Ezekiel Àtìlọ́lá, lẹ́ni tó gbayé mọ̀ sí Tòǹbòlò, ní ìròyìn fi léde lánàá wípé bàbá yìí ni wọ́n máa ti ṣàdédé kẹ́fì pé ṣe ni wọ́n wa ọ̀kadà ń di tán fọ́kálé, ó sì kakú bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé kinní ọ̀hún káàkiri lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ díẹ̀ rèé nínú ọ̀rọ̀ kan tàbí ìfọ̀rọ̀wérọ̀ tí Ezekiel Àtìlọ́lá tó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Níbẹ̀ ló ti ṣe àlàyé ohun tójú rẹ̀ rí nínú iṣẹ́ tíátà tó ń ti ìgbésí ayé rẹ̀ títí dàkókò yìí. Ẹ gbọ́ díẹ̀ nínú gbólóhùn tó jáde lẹ́nu bàbá.
Tèmi ní Ezekiel Àtilọ́lá tí gbogbo èèyàn ń pè ní Tóńbòlò. Ohun tójú mi rí nídìí iṣẹ́ tíátà ó pọ̀ gan o. Lọ́dún yẹn tí mo wá bá wọn wá sí Ìbàdàn, tí mo bá wọn wá sí Ìbàdàn, a fẹ́ ṣe pósítà, kò sówó. Mo gbé mítà alé wa, mo gbé wá sí Ìbàdàn, àwa ta pé kátà tẹ̀lé owó ṣe kéde. Bàtà ṣe pósítà wọn náà tán, tá a gbéra, tá a lọ káàkiri, a lọ kiri, a lọ dé òmu. Bàtà máa dé ìlú kan tó ń pè ní Ẹdún Àbọ̀n, aga síbẹ̀ yẹn, kò sí owó láti fi jẹ àbí láti fi mú. Àwa ṣe jẹ́sítà lọ, èmi àtòjọgbàgbọ́ àti Ọ̀túnba, àwa ṣe jẹ́sítà lọ. Àwọn ọ̀gá náà jáde lọ, wọ́n wá àwọn olùrànlọ́wọ́ lọ bá àwọn tó máa bùn wá lówó. Níbi tí àwọn ọ̀gá wa ti lọ bá àwọn kan nínú ilé, wọ́n ṣe dá wọn jókòó nìyẹn, wọ́n ṣe pọlọ́pàá, wọ́n ṣe kó wọn lọ sí station nìyẹn. Kábẹ́lẹ̀ máa wá àwọn ọ̀gá lọ níbi tí wọ́n wà. Àkàrí mọ́tò yẹn tó ń bọ̀ ni wọ́n ṣe ń dá wọn dúró nìyẹn pé àwọn ọmọọṣẹ́ mi ní, àwọn ọmọọṣẹ́ mi ní, wọ́n rọ́ wa ó dínú mọ́tò yìí, ó di station. Ee, mo ní ìwọ lọ irú kelele. Wọ́n sábà bẹ àwọn ènìyàn pé báyìí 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 báyìí, wọ́n sábà bẹ wọ́n sáré ojú rẹ̀ àti àná Ọlọ́run gbà lọ́dọ̀ wọn. Wọ́n fi wá sílẹ̀. Ojú mi rí tó gan. Lẹ́yìn ìgbà yẹn mo padà sílùú wa. Wọ́n kọ́ fẹsẹ̀ dùn mí tọ́jú pé ẹsẹ̀ méjèèjì báyìí ó so báyìí ni. Ọlọ́run ló ní kí n ní àwọn ọmọ ìyá tó dáa. Àwọn nọ́mbà mi káàkiri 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 káàkiri. Mo tún dá lápá, mo ṣiṣẹ́ lónádẹ́p. Èló ni wọ́n fún mi ní onádẹ́p ńgbà yẹn? Wọ́n fún mi ní 190, ₦190 ni wọ́n fún mi lónádẹ́p ńgbà yẹn. Ọmọ yẹn kú kílẹ̀ tó mọ́. Wọ́n gbà tí mo dé Abẹ́òkúta, mo wá síbi iṣẹ́ Yẹmí Adégúnjú lọ́dún náà lọ. Ìyàwó mi bí ọmọ ọkùnrin. Ọmọ yẹn ò tí ì ju ọmọ bí ọdún 2 lọ. Ó gbé lọlé. Àwọn náà dẹ̀ níṣẹ́ kan ní Ṣakí ńgbà yẹn bọ̀. Mo á wò pé ibi iṣẹ́ yẹn màá gbà bẹ̀yà lé nǹkan kan ṣá. Òǹgbà tí máa délé báyìí, bẹ́ẹ̀ náà sọ fún mi pé, ah, Ọlọ́run ló ní kẹ́ wá o, Ọlọ́run ló ní kẹ́ wá, ọmọ yín o, kò jẹ, kò jẹun o, kò ṣe kíní o, ṣe kíní látàárọ̀. Inú òjò ni mo ń sùn. Àwọn kan pè wá ṣiṣẹ́ ní Àbújá àti accident máa ṣẹlẹ̀ báyìí, táyà ẹ̀gbẹ́ kan báyìí, side driver, táyà méjèèjì ó fọ́ lẹ́ẹ̀kan náà, nínú igbó ló fọ́ sí lóru pẹ̀lú àwọn kéèké. À ń pe àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò dúró. Ta la fẹ́ pè? Kò sẹ́nì kankan. Ọlọ́run ọba ló kó wa yọ lọ́dún kan tí Ogun State tí a ń ṣe fiesta tá a máa ń ṣe national meeting. Ogun State gba national meeting. Ọjọ́ yẹn a ní performance. Ọjọ́ yẹn náà pè mí pé ọmọ mi ṣaláìsí lẹ́kọ̀ọ́, second born mi, ọmọ 23 years. Ọ̀rọ̀ yẹn ló di wàhálà láàrin mi àti ìyá ọmọ yẹn dùn níyì o, tàbí kọra wálẹ̀. Àwọn ọmọ dúpẹ́ fọlọ́run ọba pé mo ṣì wà láyé, mo ṣì wà láyé, torí mo gbà pé ẹni tí ó kú òun ni tiẹ̀ tán, ẹni tí ò tí ì kú ìrètí sì ń bẹ. Láti ìgbà náà mo ti ń struggle àti jẹ àti mu àti náà àti lò. Mo struggle láti jẹ́ pé kémi náà tẹ̀ ṣe fíìmù, àmọ́ tó à ń ta náà ni kò tí ì jó. Láti ìgbà mo ti fẹ́ ṣe Return of Tombolo, tèmi náà mo fẹ́ pé tẹ̀ ṣe Return of Tombolo, kémi náà tẹ̀ ṣiṣẹ́ tèmi. Adúpẹ́ fọlọ́wọ́n ba. Wọ́n ní ọ̀nà téèyàn bá ń tọ̀ tí ò bá kúrò ń bẹ̀, èèyàn ajá náà ń jọ kan. Bóyá ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ pè mí sórí aago mi, tẹlifóònù nọ́mbà mi 081723739